Àníyé gbé mi lùjú kòtò mọ́.
Èmi kọ́, títì ni, ọ̀nà ni ò dáa.
Ọ̀nà ni ò dáa. Ẹ wá wo dẹ̀ lè forí pípẹ́ wá.
Best mi náà ni mo ti ń, nǹkan tí mo lè ṣe náà ni mo ti ń ṣe yìí. I'm giving it my best.
Sọrí kòtò tó wà wájú ẹ̀, tó bá jẹ́lu máa fi èpè bá yí ẹ̀jẹ̀ ni. Àbọ̀dá ìburúkú ni ẹni, kí ló dé náà? Ṣé mo gbọ́dọ̀ wá torí pé ọgbẹ́ mi mọ́tò kí a máa rọ mi tí n bá délé kí n máa lògùn oògùn aríro ni?
Bọ́ èmi kọ́ níjọba tó jẹ́ òtún títì ṣe náà, ìwọ lè pè.
Ọmọ onírú ẹ rí àpà òṣì. Ṣé tí fámìlì ẹ̀kọ́ bá nírú ẹ léṣe ọmọ wà máa wà ń wà kú wà. Kí ló fẹ́ ṣe yẹn?
Mo park ni.
O fẹ́ park?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó wọ wèrè.
Mi ò bá yín ṣiṣẹ́ mọ́ ni. Ọ̀rọ̀ yìí ti sú mi ni.
Ókè, tó bá bá mi ṣẹ́ mọ́, gbé mi délé, tó bá délé kó má ṣiṣẹ́ mọ́.
Gbé yín délé. Ẹ lọ́wọ́ tí mo bá yín.
Má park o.
Èmi.
Má park o.
Mo ti park tán.
Ayé ayé àdé má park o. Kí ló fẹ́ ṣe yẹn?
Ẹ wo, mi ò lọ mọ́, kọ́kọ́rọ́ yín lélẹ̀. Ah, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Sẹ́yìn nìkan ni kí lẹ ní kí lẹ wẹ́tẹ̀ ń gbin. Ẹ wo.
Mú kọ́kọ́rọ́ yẹn.
Ojú tó lówó yín tó ra lẹ̀ tó ṣẹ́kù, ojú tẹ̀yìn bóyín tó ṣe bèbí tí ò lè fẹ̀mí sí lára.
Ó yá, mú kọ́kọ́rọ́ yẹn.
Ẹ lọ́wọ́ tó máa wà yín lọlé yín.
Èmi.
Ṣe ti gbọ́? Ẹ gbéra yín lọlé.
Ṣé o fẹ́ sọrí burúkú?
Sórí- All the time, èpè ní, èpè ní, èpè ní, èpè ní, èpè ní.
Ṣé o pẹ́ àgbàlagbà ni mí?
Ẹ wo, ẹ jẹ́ sọ fún yín, orí elépè lèpè ń lọ o.
Ó dá kọ́kọ́rọ́ yẹn.
Mo sọ fún yín nìyẹn, orí elépè lèpè ń lọ. Èpè yín kankan báyìí kò lè mọ èmi. Ìwà yín o, ẹ ní wà, ẹ lè má ṣe báyìí kẹrẹ́ èèyàn gidi gbẹ̀yìn. Ọlọ́run bá ń gbọ́, wọ́n máa gbẹ̀yìn jù náà, wọ́n máa lọ ni.
Ó tẹ̀ tó bá fẹ́ máa tọ́ máa yé mọ́tò mi jẹ́ kí n má sọ̀rọ̀ àbí?
Kí ló ń bàjẹ́? Kí lè gbé tẹ̀ ń gbìn? Kí lè léyìí?
Àbọ̀lọ́ ibú.
Ẹ lẹ ẹ lẹ ẹ lẹ ẹ kọjá.
Àbọ̀lọ́ ìburúkú ni ẹ.
Ẹ wo.
Mọ́tò mi lò fọ́ gbá bẹ́ẹ̀, ó fẹ́ ṣòfò dànù.
Ẹ gbéra yín, ṣe ti gbọ́.